Baba Tinubu, please help me to tag our president, Mr. Tinubu. Baba, if you like, you have hundred thousands of mansion in this country, in this life, abroad, everywhere. You will never have a single room in heaven. Gbogbo ẹlẹ́dàá àwọn ọmọ Yorùbá, gbogbo ẹlẹ́dàá àwọn ọmọ Ìgbò, gbogbo ẹlẹ́dàá Haúsá, tẹ jà lólè, tẹ combine papọ̀, tẹ ń pè ní One Nigeria, á fìyà jẹ yín. Ẹlẹ́dàá wa máa fìyà jẹ yín, bàbá. Gbogbo yín pátápátá tẹ plan, tẹ ń fi owó ṣe business lórí gbogbo àwa, tẹ lórí ẹlẹ́dàá wa yìí, ìyà ẹ̀ máa jẹ gbogbo yín. Èyí tó bá kù kẹ́ máa rò nínú yín fúnra yín, ẹ̀yin ìka ènìyàn. Tó bá ti tó àkókò tẹ̀yin other party fẹ́ wọ inú ilẹ̀ Yorùbá wá láti wá campaign, tó bá ti bí olórí burúkú kan dáa nínú àwọn tí wọ́n ń reply mi, kẹ́yìn bọ́ síta pé wọn ò ní campaign. Ẹ wá mọ ibi tí Yorùbá ti ń gbógun ti Yorùbá. Ẹ rí lọ́jọ́ yẹn, ẹ rò bí ẹ̀yin nìkan ni wèrè wà lórí ẹ̀. Mọ̀ pé thousands of people wà, millions of people wà. Kẹ́ máa gbọ́, ogun kọ́ ní gbogbo ẹ o. Kẹ́ mọ̀ kọ́ tẹ́ ń ṣe. Kílùú dá làwa ń jà fún, kílùú dá làwa ń jà fún. Àwọn ò jà fún pé wèrè kan wà níbì kan, Yorùbá kan wà níbì kan, Ìgbò kan wà níbì kan. Ẹni tó bá fẹ́ ṣe náà máa tẹ̀lé àdẹ̀ tí ìmọ̀ ẹni tó lè ṣe é. Ẹni tó bá jáde la máa fún ní chance, yàtọ̀ sí bàbá tó wà ń bẹ̀. Àwọn ò kí ẹ̀, àwọn ò ráyè.